A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Àwọn apẹja méjì tí orúkọ wọn ń jẹ́ Antonio Sabino àti Osorio Pires láti ilẹ̀ São Tomé ni wọ́n ti dóòlà ẹ̀míi wọn ní àná ọjọ́ Àìkú ní ìjọba ìbílẹ̀ Brass, ìpínlẹ̀ Bayelsa, ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn ọjọ́ 5 tí wọ́n ti sọnù sínú agbami òkun Atlantic Ocean. Àwọn elédè Pọtugí apẹja wọ̀nyí ni a gbọ́ wípé ọlọ́kọ̀ apẹja ní agbègbèe Guinea dóòlà ẹ̀míi wọn tí ó sì jọ̀wọ́ọ wọn fún àwọn apẹja láti Okuama Brass kí wọ́n tó fi ọkọ̀ ojú omi dá wọn padà sí èbúté. Lẹ́yìn èyí ni wọ́n kó wọn lọ sí olú iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá tí ó wà ní Okuama tí olùṣàkóso ọlọ́pàá Ebenezer Bebeto sì tẹ́wọ́ gbà wọ́n. Alága àjọ aláàbò ìlú Okuama, Munalayefa William Sintei sọ wípé ebi ti pa àwọn apẹja wọ̀nyí nígbà tí wọ́n fi kó wọn dé, wọ́n fún wọn ní oúnjẹ kí wọ́n tó jọ̀wọ́ọ wọn fún àwọn ọlọ́pàá. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, ẹ̀rù ba àwọn apẹja wọ̀nyí ṣùgbọ́n wọ́n fi dá wọn lójú wípé kò sí ewu pẹ̀lú èdè ìfọwọ́júwe. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n dóòlà apẹja méjì láti ilẹ̀ São Tomé tí í ṣe 50 máìlì sí agbami ní ọjọ́ 2 oṣù keje. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Levi Uzoukwu sọ wípé àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) kò ṣetán láti jẹ́jọ́ ẹ̀sùn rẹ̀ ní ilé ẹjọ́ Tribunal. Uzoukwu sọ eléyìí nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìta ilé ẹjọ́ lónìí ní kété tí ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ látàrí wípé ẹlẹ́rìí àjọ INEC àkọ́kọ́ kò yọjú sí ilé ẹjọ́. Agbẹjọ́rò náà ní ẹjọ́ tí àwọn lẹ́sẹ̀ ńlẹ̀ àwọn sì ṣetán láti tẹ̀síwájú yàtọ̀ sí àjọ INEC tí wọ́n ń ṣe ségesège. Ó ní àpẹẹrẹ ti hàn wípé INEC kò ní nǹkan ṣe, ìbá sì dára kí INEC wá jẹ́jọ́ ẹ̀sùn ọ̀hún kí ará ìlú lè mọ ohun tí ó ṣẹlẹ̀ nígbà ìdìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Orílẹ̀-èdè Senegal ń gbáradì fún ìkéde láti ọ̀dọ̀ Ààrẹ Macky Sall. Macky Sall ni wọ́n ń retí kí ó ṣàfihàn bóyá ó ní i lọ́kàn láti lọ fún sáà kẹ́ta ìṣèjọba. Ó ku ọ̀la kí Sall ṣe ìkéde ní olùtakò rẹ̀ Ousmane Sonko rọ àwọn ará ìlú láti tú yáyá síta ṣe lòdì sí ìgbésẹ̀ rẹ̀. Aago 8 ìrọ̀lẹ́ òní ni ààrẹ yóò ṣe ìkéde ọ̀hún lórí amóhùnmáwòrán. Oṣù tí ó kọjá ní fàákájàá wáyé láàárín àwọn alátìlẹ́yìn Sonko àti àwọn aláàbò ìlú tí ó dẹ́mìí èèyàn 16 légbodò. Wàhálà yìí ti mú àbàwọ́n bá orílẹ̀-èdè Senegal. Ọdún 2012 ni wọ́n kọ́kọ́ dìbò yan Sall fún sáà ọlọ́dún 7, lẹ́yìn náà ni ó bẹ̀rẹ̀ sáà ọlọ́dún 5 ní ọdún 2019 lẹ́yìn àgbéyẹ̀wò òfin sáà ààrẹ. Òfin yìí sọ wípé ààrẹ kò gbọdọ̀ lò ju sáà méjì lọ lórí oyè, ṣùgbọ́n àwọn alátìlẹ́yìn Sall ṣe àríyànjiyàn wípé wọ́n ti ṣe àtúnṣe òfin ní ọdún 2016. Sall ni ó tako ìgbésẹ̀ sáà kẹ́ta láti ọ̀dọ̀ Abdoulaye Wade tí ó gorí oyè láti ọdún 2000 títí di 2012. Gbogbo ìgbà ni Sall máa ń sọ wípé òun kò ní gbégbá ìbò fún sáà kẹ́ta. Ìdí nìyí tí ará ìlú fi ń tẹ́tí léko láti mọ ohun tí ó fẹ́ fọ̀ ní àṣálẹ́ òní. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ń ní ìpàdé lọ́wọ́ pẹ̀lú olùbádámọ̀ràn lórí ààbò NSA, àwọn ọ̀gá ológun tuntun àti ọ̀gá ọlọ́pàá yányán tuntun ní Ilé Agbára ní Àbújá. Ìpàdé tí ó ń lọ lọ́wọ́ yìí jẹ́ ìpàdé àkọ́kọ́ lẹ́yìn tí ó yan àwọn wọ̀nyí sípò ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. NSA Nuhu Ribadu ni ó ń darí àwọn olórí ológun àti ọ̀gá ọlọ́pàá yányán lọ sí ibi ìpàdé náà.
Lára àwọn tí ó wà ní ibi ìpàdé náà la ti rí Olórí Agbèfọ́ba Christopher Musa, Olórí Ológun orí ilẹ̀ Taoreed Lagbaja, Olórí Ológun orí omi Emmanuel Ogalla àti Olórí Ológun Òfuurufú Hasan Abubakar pẹ̀lú Ọ̀gá Ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ilé-ẹjọ́ Májísíréètì tó fìkàlẹ̀ sí Sábó Yàbá ní ìpínlẹ̀ Èkó kò lè ro ẹjọ́ lórí ẹ̀sùn òǹkọrin Afrobeat Ṣeun Kútì tí wọ́n ṣe àfisùn wípé ó yájú sí ọlọ́pàá látàrí wípé Adájọ́ Májísíréètì Adéọlá Ọlátúnbọ̀sún kò sí ní ìkàlẹ̀ láti gbọ́ ẹjọ́. Ilé-iṣẹ́ NAN ni ó ròyìn wípé Ṣeun àti agbẹjọ́ròo rẹ̀ pẹ̀lú àwọn aláfisùn péjú-pésẹ̀ sí ilé ẹjọ́ ṣùgbọ́n ìgbẹ́jọ́ kò lè wáyé nítorí Ọlátúnbọ̀sún kò sí ní ìkàlẹ̀. Ìgbẹ́jọ́ yóò tẹ̀síwájú ní ọjọ́ 27 oṣù kẹsàn-án. Ọlọ́pàá ni ó ṣe àfisùn Ṣeun Kútì ní ọjọ́ 16 oṣù karùn-ún pẹ̀lú ẹ̀sùn wípé ó dojú ìjà kọ ọlọ́pàá. Ìṣẹ̀lẹ̀ tí a gbọ́ wípé ó wáyé ní ọjọ́ 13 oṣù karùn-ún lórí afárá kẹta ti ìpínlẹ̀ Èkó. Wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó gbá ọlọ́pàá létí lẹ́yìn tí ó wa ìwàkuwà lórí afárá tí ó sì dènà mọ́ ọkọ̀ ọlọ́pàá. Ọlátúnbọ̀sún pàṣẹ kí wọ́n fi Ṣeun sí àtìmọ́lé fún wákàtí 48. Lẹ́yìn èyí ni ó ní kí wọ́n gba ìyọ̀ǹda rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 1 náírà àti onídùúró méjì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin Símisọ́lá Kòsọ́kọ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Simi ti ṣàlàyé ìdí tí ó ṣe gbà láti fẹ́ olórin Adékúnlé Gold. Simi sọ wípé ó ti pẹ́ tí Adékúnlé Gold ti ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òun lórí ẹ̀rọ alátagbà Facebook tí òun kò ṣàkíyèsí títí di ìgbà tí àwọn bẹ̀rẹ̀ sí ṣe wọlé-wọ̀de. Ó ṣe àlàyé bí wọ́n ṣe pàdé fún ìgbà àkọ́kọ́ lóde eré àti bí ìwà rere Adékúnlé ṣe mú un gbà láti bá a jáde lẹ́yìn oṣù díẹ̀. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì Beat 99.9 FM ní ìpínlẹ̀ Èkó ní Simi ti ṣe àfihàn wọ̀nyí. Ó ní àwọn ṣe wọlé-wọ̀de fún ọdún 5 kí àwọn tó fẹ́ ara àwọn níṣu-lọ́kà ní ọdún 2019. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.